Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣẹ́yìn mọ̀ ń pa nǹkan tó ń sọ ni?
Èmi ò mọ̀.
Ṣẹ́yìn mọ̀ ń pa nǹkan.
So kò ní jójú kan náà, ṣé ẹ mọ̀ pé kò ní jójú kan náà?
Àní ẹ ní sùúrù, Mr.
Tó bá ṣe ń fa tàbújá House of Rep.
Samson. Ẹ ní sùúrù, girigiri kọ́ ní nǹkan ẹja ní sùúrù, girigiri kọ́ ní. Ẹ̀hẹ́, mò ń gbọ́ yín, kílẹ̀ ẹ ṣe ẹ náà mọ nǹkan tó ń sọ.
Èmi ò mọ̀, mo ní bọ̀ bọ́n ṣe ń explain ẹ̀, ó sound pé ó wà important fún the protest yẹn. So tó bá mọ̀ bọ́n ṣe lè ṣe gbogbo application, gbogbo ibi tí wọ́n ń sọ gba àwọn commissioner àti whatever, kán lead ẹ̀ fún wa, kán help wa, kọ́kọ́ máa ń sọ torí a máa ń sọ a lot, àwọn èèyàn kọ́kọ́ nǹkan kò dẹ̀ ní jáde ńbẹ̀. Nǹkan tẹ́mi ń try láti sọ nìyẹn pé kẹ́ encourage wọn pé kọ́ bá wa lead ẹ̀, ṣe ti gbọ́?
All right. Ẹ ṣe gan.
Okay sir.
Tẹ bá Mr. Samson, tẹ bá lọ sí ọ̀dọ̀ Yomi, ẹ lè tender ẹ̀ náà, kẹ ẹ tender ẹ̀ sórí table Yomi, bóyá ó lè kẹ ẹ lè explain fún un. Ṣóyè Mr. Samson? NYN Joy Mercy, Joy Mercy, ó yẹ sọ̀rọ̀. Sami Jojo, Sami Jojo, what do you think about what this man just said now? Kí ló rò ń pa ẹ̀?
Whatever Mr.
Tọ́ni 30 lawyer.
Something has said.
Ṣé ẹ mọ nǹkan kan?
Ọ̀n sọ pé wọ́n máa sanwó 30 lawyer. Now, ó dàbí pé kẹfẹ́ ṣe protest nísìn, kẹ lọ kọ lẹ́tà sí ẹ máa gbọ́.
No, sọ bẹ́ẹ̀, wọn sọ bẹ́ẹ̀ bí
Ó dàbí pé kẹfẹ́ ṣe protest nísìn, kẹ wá lọ kọ lẹ́tà sí ọlọ́pàá Nàìjíríà police ń pẹ́ fẹ́ ṣe protest pé kàn jọ̀kọ́ fún yín ní ọlọ́pàá tó máa volunteer, tó máa tẹ̀lé yín. Do you understand? You know by your right, if you want to protest and you go to the police station, ọlọ́pàá máa fún ẹ ní protection. So tẹ́ bá kọ lẹ́tà náà sí Nigerian Bar Association, by right they should give people volunteer lawyers ó máa join the protest yín, because àwọn ọlọ́run máa explain, ẹ máa explain fún wọn ìdí tẹ́ fi ṣe protest lélẹ̀, nítorí pé àwọn jẹ́ amòfin, wọ́n ní làákàyè ju àwa tá pè wọ́n lọ. They will be able to explain to the public or to people or to the press. Do you understand?
Or to address the public, to address the public.
That is way protest To address the public, kò yé yín? To address the public. So bó jẹ́ márùn-ún, bó jẹ́ méjì, but wọ́n máa dandan ni wọ́n máa fún wa ní lọ́ọ̀yà pókè o, àwọn people náà ọkọ̀ lẹ́tà sí wa pé àwọn nídìí wa o níbi báyìí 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 o, go there, go and show them support. So nǹkan tí Mr. Samson sọ nìyẹn, kò yé yín? Because lọ́ọ̀yà náà, they are part of the justice system, àwọn ní justice system wa. So tá bá dẹ̀ need wọn, tá bá lọ bá wọn, normal normal, it is our right.
What Mom told you to.
Kò yé yín? Kò ṣe pé wọ́n sọ.
Well, Mom did.
So it is our right.
Joy Mercy.
It is our right.
All right.
But we so táwa bá wá ní lọ́ọ̀yà títí wa gangan tó jẹ́ public lawyer, ìyẹn ló lè máa wá lọ sí radio station ní o, TV station ní o, tó kó CCT, tó wá explain fún àwọn èèyàn pé wá nǹkan báyìí báyìí làwọn people in demand fún, nǹkan tó fẹ́ lélẹ̀, ẹni báyìí báyìí parọ́, this person have been lying, this is their system. Do you understand? So he will be the one to be re-echoing that message to Nigerians. So kò ní dàbí pé orí TikTok yìí náà láti wá ń ro gbogbo ẹjọ́ yẹn tá à ń ro lọ, tá à ń ro bọ̀. Tá a bá pariwo yẹn síta, á tún momentum yẹn á tún high, òun máa tún show interest.
All right.
So I support Mr. Samson. He's 100% correct in what he has said.
All right.
So yeah.
Lady B àbí Lady Prophet, Lady Princess. Ẹ sọ̀rọ̀ ṣẹ́wà. Lady Princess. Ah, sir, so that is that about that for today now. A tún continue lọ́la nìyẹn. A ti yọjú tòní nìyẹn.
Tòní yanjú nìyẹn, Ọlọ́run bá yanjú ẹ̀.
Yes, sir.
That is that.
Àdúpẹ́. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe.
Àwọn tó jẹ́ náà, ẹ kú jẹ.
Sam Jojo, well done.
Ọ̀yà yìí gift mi dá ẹ̀ fún mi gift látàárọ̀ tó dẹ̀ dá.
Thank you, Sami Jojo.
Thank you, Naimoli. Thank you, everyone.
Naimoli, thank you for coming to our platform.
Love you.
Sami Jojo, thank you for the good job you have been doing. God will enrich our pocket lágbára Ọlọ́run. Wàhálà wọ̀ ní já sásán lágbára Ọlọ́run. A ní rí ń gbé sọnù bí òṣèlú ọmọ.
No bring that green rubber wey no good for your daddy toilet.
Mo ti rí lè gbà. Amazing. Amazing. Thank you, jàre, ẹ̀yin gifter mi ẹ ti dé. Thank you, Locust Lion. Let me follow you back, my gifter. Amazing. Àdàbí àbí wọn o, àdàbí àbèrè o, àdàbí àbí wọn o, àdàbí àbèrè o. Èmi ò mọ ohun tán sọ pé mo ṣe, wọ́n tún ń pariwo mi ká. Àdàbí àbí wọn o, àdàbí àbèrè o, àdàbí àbí o, àdàbí àbèrè
Hello sir, ẹ káàsán bùrá láti. Ẹ kú àtàárọ̀ sir.
wọ́n sọ pé mo ṣe, wọ́n tún ń rojọ́ mi káàkiri. Ẹ káàsán.
Ẹ sà, ẹ kú àtàárọ̀ sir. So ẹ kú atótóni látàárọ̀.
Báwo ni?
So gbogbo ẹ̀ náà là ń gbọ́. Mọ̀ pé lágbára Ọlọ́run yìí tó dára Ọlọ́run máa ṣe. Nǹkan tèmi ṣáà fẹ́ sọ sí ni wípé nípa pé wọ́n máa lọ sí Mohbad yẹn. O ò lè ṣe, kò possible because public ló lọ wú Mohbad, kò ń ṣe pé àwọn ni wọ́n wú Mohbad. And then kíní yẹn wọ́n discuss ẹ̀ láàárọ̀ lọ́dọ̀ madam mọ́mí kíní láàárọ̀ yìí. So Sam Jojo gbàtọ́ ń sọ̀rọ̀ yẹn gan, èmi gan mi ì lè gòkè torí mo ti múra church nígbà yẹn, mi ì lè gòkè. Àná àgbọ̀yé gbé wá sí ìbàyẹn lọ́sàn-án, èmi gan mi ò like ẹ̀ because má dàbí pé ẹ at the end of the day na àwọn ìyá wa lọ́hùn wá gbé.
Ó ti tó àti sọ tán.
So torí ẹ̀
Ẹ ẹ̀rìn náà má sọ ju àti sọ ẹ sọ díẹ̀ kẹ́ mẹ́nu dákẹ́.
Ọ̀rẹ́ bí ẹ̀ka ẹ̀kúrọ̀lẹ̀.
Ok ìṣàkóso mọ̀ pé Ọlọ́run á fún wa ní jọ́sìn àti ẹ̀dúpẹ́ pé dírẹ́fà ó ti já wa sí i. So nǹkan tó yẹ ká máa ṣe nísìnyí, nǹkan tí dírẹ́fà ń sọ yẹn, òun gbogbo ló yẹ ká máa dìmú nísìnyí pẹ̀lú ti dókítà, because tó bá gbẹ́nu lé nísìnyí, àwọn tí Wùnmí nísìnyí, wọ́n máa wọ́nà láti pa ọkàn dé mọ́lẹ̀. Nǹkan tó yẹ ká máa sọ òun ni ti dírẹ́fà yẹn, because dírẹ́fà yẹn ó ti já wa sí i. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run justice ó máa wáyé torí Mohbad gan kò sùn, òun kò sùn, òun fẹ́ justice, Ọlọ́run dẹ̀ máa fún wa lágbára Ọlọ́run. So nǹkan tí ìbí fẹ́ sọ nìyẹn sir. Ẹ ṣé sir. Yes.
Alright, sir. Ìjẹ̀mí kàn fẹ́ point attention everybody sí fídíò kan mi mọ̀ ó sì tẹni ó rí. Bóyá bí ni mi mọ̀. Lórí platform kan ṣá mi mọ̀. Wọ́n á ní fídíò yẹn o, fídíò evidence wọ́n ti fún bàbá or something. Mo wá wò pé ah, everybody ò tiẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, ṣé bá kàn ṣe máa cover irú fídíò yẹn nìyẹn. Mo rántí ẹni yẹn.
Pé wọ́n ti ṣe kí ni mi ìmọ̀ irú fídíò tẹ̀ sọ, irú fídíò wo?
Bóyá anybody lórí panel lè help me. Fídíò evidence ọ̀rọ̀ Mohbad yìí, tí Mohbad yìí náà ni.
Irú fídíò wo ni?
Wọ́n ní bóyá Wùnmí wà àbí nǹkan kan míì mọ́. Wọ́n ní wọ́n fún bàbá ní fídíò yẹn. Wọ́n ní à ṣé anybody ò ní interest lórí fídíò yẹn ni. Mo rántí ẹ host lẹ́ni yẹn, mi kàn rántí orúkọ ẹ̀ ni. Wọ́n ní pè sórí platform kan gbà yẹn, wọ́n wá lóun ti fún bàbá pé bóyá bí náà ni wọ́n lóun ti fún bàbá wípé òun ò lè share pẹ̀lú anybody mọ́. Ní, "Ah, ṣá àní wo as in ṣàkàn máa lókèwé àbí kò yé mi ṣá." Ọtí mi ní kí mi kàn sáré wá sọ nìyẹn. Anybody bá understand nǹkan tí mò ń sọ, kó help me out. Ẹ ṣe kẹ́ tó lọ, mo kàn ní kí n chip ẹ̀yìn.
All right.
Yeah.
All right. Ọ̀ya ẹ̀yìn Tẹ́jú Tájù Tajudeen.
Yeah, Lasisi.
Ṣẹwà.
Yeah, Mr. Lati. Mr. Lati.
Tá.
Ṣé ń gbọ́rọ̀ mi?
À ń gbọ́ yín clearly. Ẹ kẹ́ lómi sọ̀rọ̀, ó dà pé network wọn.
FM.
FM, let's have you.
Ẹ tètè sọ̀rọ̀, mo ti lọ.
Fídíò tẹ bèrè lọ́wọ́ bí tí ń gbà yẹn.
Ẹ́
Fídíò tẹ bèrè lọ́wọ́ bí tí ń gbà yẹn ni tó sọ pé òun ti hand over ẹ̀ fún bàbá. Fídíò yẹn ni woman yẹn ń sọ.
Oh,
Ó ti yé yín, kò ń ṣe nǹkan fídíò yẹn ni woman yẹn ń sọ.
all right, all right, all right.
Ẹ kúṣẹ́.
All right. Tó bá dọ̀la màá jọ́ ní lágbára Ọlọ́run.
Ṣé ti gbọ́?
Yes, sir. Yes, sir. Thank you, sir.
Ó ṣe gan.
Yes, sir.
Big boss. Lágbára Ọlọ́run, justice la máa rí gbà lágbára Ọlọ́run.
Yes, sir.
Ó dàárọ̀.
Àmín, àmín, sir.
Ó dàárọ̀.
Ó dàárọ̀, sir.
Dàárọ̀. Ẹ̀yin gifter mi dẹ̀, ó yá, máa fún mi gift kí n máa lọ.
.com. It gave our team.